Ká jọ gbọ́. Kékulé kó lọ́rọ̀ fún bèbí o. Informative program, educative program. Kẹ́ like, kẹ́ share, kẹ́ tún bá wa subscribe. Òmìnira ọmọ Yorùbá ló jẹ wá lógún tìlé tókò. Ọmọlúkà Great TV, ẹ jẹ́ ká jọ gbọ́ bóyá. Ètò bàbá ètò ló tún gorí afẹ́fẹ́. Ọmọlúkà Great TV ló ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́. I love Yorùbá Nation, ilẹ̀ adúláwọ̀. Yorùbá Nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Yorùbá Nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. I love Yorùbá Nation, ògo ilẹ̀ adúláwọ̀. Ikán parapọ̀, wọ́n parapọ̀, wọ́n mọ̀lé. Èèrà parapọ̀, wọ́n parapọ̀, wọ́n má kìyàn. Ẹ jẹ́ ká parapọ̀, ká parapọ̀, ká fi mọ̀ ṣọ̀kan. I stand for unity, ìṣọ̀kan lórí orílẹ̀-èdè wa. Yorùbá Nation, Yorùbá Nation, ilé ti yá, ó ti yá, òmìnira ọmọ Yorùbá o ló ṣe kókó. Ẹ wo bí ẹ fẹ́ bí ẹ kọ̀, a máa gba Yorùbá Nation yóò. Ó dá mi lójú, ó dá mi lójú dé gbangba. Ẹlẹ́dẹ̀ ó máa dọ́yọ̀, ariwo ẹ̀ ló máa pọ̀ ó. Ilẹ̀ ìlérí ni Ọlọ́run wá mú wa débẹ̀ ní dandan oṣù. Yorùbá Nation, ilé ti yá, òmìnira ọmọ Yorùbá ó bẹ́ẹ̀ ni ló ṣe kókó. I love my nation. Yorùbá Nation, ilẹ̀ adúláwọ̀. A máa gbà á o, a máa gbà á o, ó di dandan. Onílé kó lọ sọ fàlejò. A máa gbà á o, ó di dandan. Kí àtàkó gbọ́ kó lọ kó bẹ́ẹ̀. A máa gbà á o, ó di dandan. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀ sẹ́. A máa gbà á o, ó di dandan. Yorùbá Nation ó máa dúró. A máa gbà á o, ó di dandan. Láṣẹ Elédùmarè. A máa gbà á o, ó di dandan. A máa gbà á o, mo sọ sẹ́. A máa gbà á o, ó di dandan.
Hello there, my dear friend. There are some things that are just too easy to achieve in life, just like touring several countries without stress. When you travel with Divine Travels and Tours, your foreign trips are as possible as 1, 2, 3, and 4. Okay, here's another one. Just like me, did you know you can watch the 2026 World Cup live? Yes, I told you some things are too easy. If you talk to Divine Travels and Tours now, I mean very quickly, you can begin to book your visas for the USA, Canada, and Mexico 2026 World Cup. As a registered travel agent, member of the USAARC/IATA 1062390 since 2006, Divine Travels and Tours is certified. No hidden charges, no failure story.
Bó ti rí gan-an lẹ́gbọ́n yẹn. Ìwọ tó bá fẹ́ rìnrìn àjò lọ sókè òkun, Amẹ́ríkà ní, Canada ní, tàbí èyíkéyìí nínú àwọn orílẹ̀-èdè ńláńlá tó wà lágbàáyé, tètè kàn sí Divine Travels and Tours lẹ́nìí. Ìrìn àjò tó fini lọ́kàn balẹ̀ tí kì í ṣe talágbèédá.
For more information, call the following numbers: +1 713 459 2042, +1 917 227 3077, +234 803 474 1976, +234 703 182 6828. Divine Travels and Tours. Let's travel.
Tó ẹ kúlé o, kò kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òde níbikíbi tí ẹ ti wò wá o. Ọmọlúkà yín sórí lẹ́ẹ̀kan sí, ẹ kúlé o. Mo fẹ́ fi àsìkò yìí kí n tún fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ darapọ̀ mọ́ wa lórí àkànṣe ètò tí a ṣe lánàá pẹ̀lú Ọláyọmí ọmọ Kóìkì. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o wípé ẹ kú kò lè da, ẹ kú àdúró tí ẹ kú kó má bàjẹ́. Ẹ wá jẹ́ kí n máa bẹ̀ yín lẹ́bẹ̀ kan wípé ó kàn lè pẹ́ ni, bó pẹ́ bó pẹ́ ẹlẹ́dẹ̀ adọ́yọ̀, hùhùn ẹ̀ ló dẹ̀ máa pọ̀, ó di dandan ẹlẹ́dẹ̀ adọ́yọ̀. Màmá mi Adékọ̀yà, God will bless you, thank you always. Ẹ ṣé fún ìfẹ́ yín sí mi, mo dúpẹ́, mo appreciate gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, gbogbo yín ni mo kí o wípé ẹ káàbọ̀. Ó máa pẹ́ ní pípẹ́ ló máa ń pẹ́, akélè ló máa pè bàbá. Pípẹ́ ló máa pẹ́, akélò ló wá pè bàbá. Pípẹ́ ló máa pẹ́ òwe, pípẹ́ ló máa pẹ́ òwe, akóló ló á pè bàbá, akólò ló á pè bàbá, ọkàn máa pẹ́ ni. Yorùbá nation á dúró, ó ti dúró, kò sí tó máa yẹ̀ ẹ́ torí pé kí ni iṣẹ́ Ọlọ́run ni. But listen, kí la fẹ́ bára wa sọ lénìí? Bible ó sọ pé àwọn ènìyàn mi ń ṣègbé torí wọn ò ní ìmọ̀. Now ẹ jẹ́ kí wá ṣe àwọn afẹ́ bára wa sọ̀rọ̀ lénìí ni ní agbára Ọlọ́run. Ní ọ̀la Thursday, mò ń gbé bàbá wa Dr. Aliu, wọ́n ń bọ̀ lórí ètò mi lọ́la. Ẹ tún gbọ́ ṣẹ̀ǹbẹ̀lẹ̀bẹ̀lẹ̀ ọ̀rọ̀. Dr. Aliu wọ́n ń bọ̀ lọ́la. Ẹ gbọ́ dẹ̀mbẹ̀ndẹ́skik ọ̀rọ̀, ẹ gbọ́ yangba yastik ọ̀rọ̀ lọ́la. Àwọn tó bá ń jà kan máa bára wọn jà. Èmi ò dẹ̀ bá anybody jà, but ìwọ tó bá ń bá mi jà, it's not for you. Máa jà lọ, ìwọ ló mọ̀. Èmi ní focus mo níbi tí mò ń lọ. My focus is actualization of Yorùbá nation. And bí mo dẹ̀ ṣe dúró ìdá mi ò mọ̀ bóyá anybody ń bá mi jà, mi ò dẹ̀ rí anybody bóyá wọ́n ń jà. Ṣùgbọ́n ìwọ tó dẹ̀ ń bá mi jà, tó dẹ̀ mọ̀ pé òun bá mi ń jà, it's not for you. Máa jà lọ. That's not my business. That's not my cap. It has nothing to do with my life. But àmì àsòótọ́ fún ẹ wípé ìwà ìbínibí ẹ, ìwà ẹ, má fi kó bá iṣẹ́ Yorùbá nation tá à ń ṣe, má fi dá iṣẹ́ Yorùbá nation yìí, torí tó o bá ń yọ́lẹ̀ dà, ohun burúkú a máa yọ ọrú wọn ṣe. Bẹ́ẹ̀ náà èèyàn bá ń yọ́lẹ̀ dà, ohun burúkú a máa yọ ọrú wọn ṣe. Ọsẹ ò bá bàrà fìlà. Mo tún sọ̀rọ̀ àmì di Wàsíù. Oh God. Màmá sọ tèmi, àdàbí eré, àdàbí àwàdà. If you cannot endure, wọ́n pariwo, wọ́n borúkọ ẹ jẹ́, wọ́n bà reputation ẹ jẹ́, wọ́n ṣe gbá ẹ jẹ́, wọ́n ṣàwú ẹ jẹ́, it's left for you. Who knows you? Ta ló mọ kòló yín lọ́yọ̀ọ́ tó ń ba orúkọ yín jẹ́, tó ń ba reputation yín jẹ́? Tó ń bá dẹ̀ ba reputation yín jẹ́, kò possible Kò possible kó pera ẹ ní aṣíwájú, kó wà níwájú, kó máa darí, kó expect pé wọn ò ní sọ nǹkan sí ẹ. O wọṣọ funfun sára, o wá gbépo dání, onítọ́ bá sọ òkò sí ẹ, o ní kí epo yẹn má ta sáṣọ ẹ. Báwo ni ò ṣe ní ta sí aṣọ ẹ? Á ta sí. Ṣùgbọ́n nípa ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, sùúrù àti ríro ọ̀rọ̀ ìran Yorùbá síwájú, kò sí nǹkan bá ṣe ó yẹ kó lè mú mọ́ra. Kí náà tí ì ṣe fún ẹ tó ń ṣe fún Ọláyọmí Kóìkí? Síbẹ̀ he doesn't stop, he keeps on. Ó báṣẹ́ ẹ̀ lọ, ó dẹ̀ ó mú kọ́ọ̀sì, ó mọ ibi tó ń lọ. Ẹni wọ́n bá yìí lórúkọ jẹ́, ẹ wá ń lọ sọ́tún, ẹ̀ ń lọ sósì, ẹ̀ ń ṣe. It's less for you. Èmi ò wá bá yín jà. Ìwọ ló tó bá rí mi gẹ́gẹ́ bí ẹni tí o fẹ́ bá jà, keep on, because èmi ò bá èmi ò mọ̀, mi ò sure pé mo rẹ́ni tó ń bá mi jà. Tó bá dẹ̀ ń jà tó ò lè wá sọ lójú mi, it's left for you. Tó bá sọ lójú mi, tó bá jẹ́ lè tajọ máa argue ẹ ni, máa argue ẹ pẹ̀lú ẹ, because ẹ má máa ṣì mí gbọ́. Mi ì sọ páńgẹ́lì ní mí pé mi ò lè ṣẹ̀. Sometimes wàá sọ ọ̀rọ̀, ó lè dídì sí ẹ̀ṣẹ̀ sí ẹlòmíì, not kí tẹ́ ń ṣe pé ẹ̀ṣẹ̀ Ọlọ́run nìkan la lè ṣẹ̀ sí, à ń tẹ̀sí ènìyàn. Èèyàn tó bá sọ pé ó ṣẹ̀ sí òun gba, ó fẹ́ gba ẹ̀tọ́ Ọlọ́run ni. You can only sin to your God, but ó lè commit crime against human being or even government, but ó lè sin against government or anybody. Ọlọ́run ló lè ṣẹ̀ sí. Now, tí mo bá sọ̀rọ̀ in one way or the other, tí mo fi rude, tí mo fi ṣẹ̀ sí ẹ, tí wọ́n rò pé mo ṣẹ̀, kí ló ṣe ẹ́ tó lè sọ̀rọ̀? Kò pè wá ká sọ ní tó ṣe yòókù díẹ̀. Tó bá dẹ̀ fi ipò máa bọ́ sí insult pé àwọn tó bá yẹ kó fi ẹjọ́ yẹn sùn, kó fi lọ wọ́n, kó sọ, ká dẹ̀ settle ọ̀rọ̀, ká dẹ̀ kúrò lórí ẹ̀. Mi ń ṣàǹgẹ́lì o, mo lè sọ̀rọ̀ kémi rò pé tí mo sọ ó good, kó dẹ̀ má dáa lọ́dọ̀ tiẹ̀, right? Ṣùgbọ́n ìwọ ló mọ̀, èmi ò bẹ́ẹ̀ jà báyìí, ìwọ ló ń jà. That is your own cup of tea. Keep on. But èmi believe tí èmi bá sọ yìí pé lágbájá sọ̀rọ̀ sí mi tàmẹ̀dù, tí bá máa ka àwọn allegations different. Mo rẹ́ni tó dìídì ń lọ sórí afẹ́fẹ́ tó sọ yìí pé o lè lọ́mọ lúkà, yàrá kan ló ń gbé kó tó ṣe Yorùbá Nation. Báyìí ó ti kọ́lé méjì, ó ti kọ́lé mẹ́ta, mọ́tò tó ń lò mọ́tò 17 million ní oríṣiríṣi. Kí ló dẹ̀ kàn mí? Ọ̀ràn lọ mi létí ni. I will continue the way I can. I don't bloody care. Oríṣiríṣi many mo kàn ń sọ àwọn wọ̀nyẹn fún yín ni. But tó bá mo máa ń ro nǹkan kan ṣáájú pé tí n bá react, mo ti ń kó bá ọ̀rọ̀ Yorùbá Nation. Tó bá jẹ́ lóòótọ́ mo gbé ọ̀rọ̀ Yorùbá dání tí mo sọ pé ó jẹ mí lógún, tí n bá lọ react sí tẹ́nì sọ, àti ètò jóbìnrin àti ètò jọkùnrin, tí n bá ní kí n react sí, màá fi ọ̀nà kan tàbí kejì, màá fi fa ìfàsẹ́yìn díẹ̀ bá ọ̀rọ̀ Yorùbá Nation. But ibẹ̀ kọ́ là ń lọ lénìí. A fẹ́ ṣí àwọn èèyàn wa létí ni kán lè mọ pàtàkì tó ń fa àìsíṣẹ́ tá à ń pariwo lénìí. Àwọn nǹkan tó yẹ ká ẹ jẹ́ ká yẹn kì í ṣe pé ká jà lénìí, ká jà lọ́la, ìjà ò dọ́là náà sọ. Ìpìlẹ̀ tá a fi lélẹ̀ lórí òtítọ́ tá a jọ gbé kalẹ̀ pé kó lè jọjú, kó lè dáa, lórí àìfẹ́ gbà fúnra, kẹ́ má fẹ́ accept fúnra yín. Ẹ wo bí tẹ́ bá dé ń sìn yìí o, ẹ dẹ̀ lè discourage àwọn tó bá ready, they will continue. Ẹ̀yin tí ẹ bá mọ rírì ń tẹ́ ẹgbẹ́ dání, ẹ gbọ́dọ̀ bójú ẹ̀yìn. Ó ní ègbé ni fún ọmọ ọ̀dọ̀ àbí ìránṣẹ́kùnrin náà tó fọwọ́ kan ohun èlò ìtúlẹ̀ tó tún bójú ẹ̀yìn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí bá jókòó tí mo ronú, ah, màá lọ́rọ̀ ìsun mi, mo fẹ́, I want to pull back, but màá tún wá ro ọ̀rọ̀ tí mo sọ jáde ń sìn, tí mo ti fọwọ́ kan ohun èlò ìtúlẹ̀, ṣé màá wá padà sẹ́yìn ni? Mo dẹ̀ máa ń tẹnu mọ́ fún yín gbogbo ìgbà, adùn inú mi, ayọ̀ mi níbi tí mo bá ọ̀rọ̀ Yorùbá Nation délé ní, the only èrè tí mo lè rí nínú ọ̀rọ̀ Yorùbá Nation bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, òun ni pé ká gba Yorùbá Nation yìí lójú ayé mi. Mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀, mo ti kí orí bọ ọ̀pọ̀lọpọ̀ ibi, mo ti ṣe ìjọba, mo ti ṣe olóṣèlú débi wípé tá a bá rí Yorùbá Nation gbà, mi èmi fúnra mi mọ̀ pé mi ò ṣe.
Mo ti fẹnu sọ̀rọ̀. Ìdùnnú mi ni pé ká gba Yorùbá nation. So kò sí tó lè dá dúró, àgbà náà ni. I'm always tí Ọlọ́run ní àṣẹ, mo dẹ̀ wà focus for Yorùbá nation. God bless you all. Be focused. Ẹ má jẹ́ kí anything distract yín. Ibi tá à ń lọ ló ṣe kókó. Now let us come back to the main interface sọ̀rọ̀ lé lórí lẹ́nu. Ó sọ fún yín, Dr. Aliu ń bọ̀ lọ́la. Kò sí ìjà èmi Ọmọlúkà ẹ jẹ́rìí. And God is going to take control. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, tẹ́ bá mọ àdúrà, ẹ má gbà ó. Àdúrà ó máa ń ṣiṣẹ́. Bíbélì sọ pé àdúrà olódodo ó máa ń ṣiṣẹ́ agbára ni. Ó máa ń ṣiṣẹ́ agbára. Ẹ má gbà ó. Mò ń bọ̀. Ẹ màmá mi Ìdáyà Túmùrà yìí náà, ó tọ́dún 10. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ travel ní bóyá ẹ kúrò ní UK, ẹ sáré lọ sámẹ́, from Amẹ́ to Canada, from Canada to Japan, from Japan to India, from India back to Yorùbá land. Ẹ tún wá gbàbẹ̀, ẹ tún gbàbẹ̀ jáde sí South Africa. Ẹ wá gbàbẹ̀ jáde sí South Africa. Ṣé òun ni ò jẹ́ ká rí yín ni láti gbà yìí? Ó ṣe díẹ̀, màmá mi. I miss you. Thank you and God bless. You are welcome, ma. Ẹ̀yin tẹ́ ń wò wá ní Facebook, ẹ káàbọ̀, ẹ bá wa pín, kẹ́ dẹ̀ follow. Ẹ̀yin tí YouTube, ẹ follow mi, ẹ subscribe, ẹ dẹ̀ share, ẹ bá wa pín, kẹ́ dẹ̀ máa like ẹ dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ẹ bá wa like ẹ, ẹ bá wa comment so that a lè rìn information a lè jáde sáwọn tó yẹ kó dé ọ̀dọ̀ wọn. God will bless you. Ẹ má sọ pé ṣèmi nìkan lé ní pé kò sọ láyọ̀ mi bí kẹ má bá mi pín náà. Ẹ̀yin ló ń dàkúkọ, ẹ̀yin wa ládàkúkọ bíi ti Ọláyọmí Kóìkì náà. Ẹ má ṣe bẹ́ẹ̀. Don't leave Ọmọlúkà náà. Thank you. Olúwatóyìn Dámiláre, ẹ ṣé, mo dúpẹ́ o. Sweet mother Ọlámipọ̀sí Dọ́lápọ̀ Ọ̀rúnmọlúyì, your excellency mama, thank you and God bless you, my mommy, my sweet mommy. I love you. Mwah. Thank you, mommy. Mama, bàbá, a sọ fún yín wípé n tó yẹ ká ṣe ń sìn ni pé kí ìran Yorùbá bọ́ ká jáde kúrò ní Nàìjíríà. A wá sọ àwọn nǹkan tó fà á. Tẹ́ bá wo lẹ́tà tí bàbá Akíntóyè kọ tó fi ránṣẹ́ sí Buhari, ẹ rí àwọn nǹkan tó ń list dà síbẹ̀: killings, genocide, raping, herdsmen palaver, kidnapping, and so on and so forth. Kò síṣẹ́ fáwọn ọ̀dọ́ ní ọdún kan tí ò bá ti sí ọ̀rọ̀ strike nílẹ̀. In a single year, at least káàkiri gbogbo ilẹ̀ Nàìjíríà lápapọ̀, kí mo sọ papọ̀, tá a bá máa differentiate ẹ̀yin fúnra yín ó yé eyín, about 5 million youths ló ń graduate láti gbogbo yunifásitì Nàìjíríà. About 5 million youths ló ń graduate láti inú gbogbo yunifásitì. Okay, tẹ́ bá wá ní ká wò dáadáa, àwa là ń wọ yunifásitì à ń lọ jù. Tẹ́ bá máa wò ó, tẹ́ pín sọ́tún sósì, you discover about 2 or 2 point something million Yorùbás ló ń graduate lójoojúmọ́ ní ọdọọdún ní yunifásitì. Now, kí ló fà á táwọn ọmọ ń jáde yunifásitì tí ò ṣiṣẹ́? Àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ jẹ́ ká gbé dání ká máa ṣe ń sìn nìyí o. Ẹ jẹ́ ká máa ṣí àwọn èèyàn wa létí. Ẹ jẹ́ ká fi program ìjà sílẹ̀. Let us continue to ṣí àwọn èèyàn wa létí. Let us talk to them. Entertain wọn briefly, at the same time ṣí wọn létí. Ẹ ṣí etí wọn, ẹ jẹ́ kán gbọ́rọ̀. Ìpè wọn mi sọ pé ẹjọ́ ọmọ ọlọ́rọ̀ o, ọ̀rọ̀ ọlọ́rọ̀ lọmọ elétí jẹ, ẹ̀yin ò ń sọ ọmọ ọlọ́rọ̀ o. Èmi sọ ni pé kán ṣí yín ní etí inú, kẹ́ lè gbọ́, kẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀. To me, máa ń sòtítọ́, òtítọ́ máa ń sọ̀yàn dòmìnira ni. I am not perfect, but ìǹtẹ̀mí gbé dání ó ju gbogbo eléyìí tá à ń pariwo, tá à ń pọ́n jẹ̀bẹ̀ láti sá lọ. Help me please. Ẹ pín, ẹ pín, tẹ́ ẹ bá pín, ẹ̀yin YouTube ẹ wá lè ní tò, kò sí wàhálà. 56, eléyìí ó lágbára o. Okay, let us proceed.
Kí nìdí tí àwọn ọmọ yín ń ṣe tán tí ò ṣiṣẹ́? Ìdí mẹ́ta ni màá dẹ̀ sọ mẹ́tẹ̀ẹ̀ta fún yín. Àkọ́kọ́ nínú ẹ̀ tó fi jẹ́ wípé táwọn ọmọ yín bá ṣe tán tí ò ní sí iṣẹ́, àkọ́kọ́ nínú ẹ̀ òun ni wípé Nigerian does not care for them. Ẹ gbọ́ mi yé, pé òyìnbó ò dùn lẹ́nu tèmi, n bá ṣe lè sọ ẹgbà bẹ́ẹ̀. Nigeria did not care for any youth so far, most especially the Yoruba youth. Kò sí tó kan Nàìjíríà pẹ̀lú wọn. There is no provision for you. There is nothing so far not prepare fún yín láti cater fún yín, láti take care yín nínú constitution Nàìjíríà. Point kan nìyẹn o, ló fi jẹ́ wípé tán bá ṣe tán ní yunifásitì, wọn ò ní ríṣẹ́, kò ní sí anything. The second point ni wípé àwọn tá a jẹ́ ẹrú lábẹ́ wọn, ẹ̀yin màmá wa tẹ́ ń gbà, ẹ máa gba prayer point kan lé ní mo fẹ́ fún yín. Ogun àpéjọpọ̀ lórí àwọn ọmọ Yorùbá tó láwọn ọmọ Yorùbá ò ní bọ́. Kírú àwọn tó péjọpọ̀ yẹn, kọ́lọ́run kó bá wa gbé Dangote gba àárín wọn kọjá, kó gbẹ́rù plane gba àárín wọn kọjá, kó dá àárín wọn rú, kó bára wọn jà, kéde wọn kó má yẹra wọn, kó dá wọn lédè rú. Ẹ di point àdúrà mi yẹn mú. Àwọn tó parapọ̀ nítorí ọ̀rọ̀ wa, wọn ò fẹ́ káwúrà àwọn ọmọ Yorùbá tó máa ṣoríire. Wọ́n fẹ́ mú wa lẹ́rú, wọ́n fẹ́ mú wa sìn. Ká má rí kankan ṣe nínú Nàìjíríà yẹn, ká wá máa sábọ̀ lọ́dọ̀ wọn, ká wá máa ṣe ẹrú lábẹ́ wọn pẹ̀lú ìwé tó lóka. Second point, wọ́n fẹ́ sọ yín di ẹrú. Ò bá mọ̀wé kọ́pọ̀lọ́ ẹ̀ máa hó kí IQ ẹ̀ wọ 200 plus. Tó bá ṣetán, tó ní degree, tó o bá níṣẹ́, tó ní kankan, the next thing tí wàá máa sá eré ẹ̀ ni pé mo fẹ́ travel out, mo fẹ́ lọ sí ibi báyìí. Àwọn tó dẹ̀ mú yín sìn, tó ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn bòròyó tó jọ fọwọ́sowọ́pọ̀ nítorí ọ̀rọ̀ ọmọ Yorùbá. They are doing everything in their power, in their capacity, to make sure there is no power in your hands, to make sure you are useless to even yourself. Gbogbo nǹkan tó wà níkápá wọn ló ń gbìyànjú ẹ̀ láti rí i pé kò ó ríṣẹ́ ṣe, ó wúlò fúnra ẹ, ó wúlò fún anybody, because they believe you are very intelligent. Tó bá ṣe yín lẹ̀, táyé gbà yín, ẹ pa ìtú méje méje, ẹ gbà ìjẹ lẹ́nu wọn. Ìdí kejì nìyẹn. Ìkẹta ni wípé àwa ìran Yorùbá àní ara wa. Tàbí kí n sọ pé àwa ìran Yorùbá oko ẹrú la wà. Ó lè wà lóko ẹrú kó ló fẹ́ lómìnira, o kò síbi tó kì í sí tó ń jẹ́ freedom when you are a slave. Being a slave and being a free man is two opposite. Opposite ní méjèèjì. A free man and a slave. Ẹ fi kọ́ ọ lẹ̀. Being a slave and a free man, ìyàtọ̀ wà nù méjèèjì pọ́n méjèèjì, dúdú àti funfun ni wọ́n, is opposite to each other. We are not free, we are a slave. Being a slave, that is how it will continue to be nínú Nàìjíríà, except tó bá struggle àti jáde. Ẹ wá jẹ́ kí n ṣí kinní kan fún yín. Nígbà tí Yorùbá dá Yorùbá ṣe, ẹ̀yin tó ti dáyé gbogbo gbà wọ̀nyẹn tẹ́ jù wá lọ, I read political science. Ẹ̀yin tó ti bí ní gbogbo gbà wọ̀nyẹn, ẹ sọ fún mi, Ẹ dẹ̀ understand, let me put it that way, bí nǹkan ṣe ń lọ, àwọn iṣẹ́ tí bàbá yẹn ṣe sílẹ̀, iṣẹ́ tó lè ran àwọn ọmọ lọ́wọ́ for the next 10 years, 15 years, 20 years, Awólọ́wọ̀ ṣe sílẹ̀. The British, wọ́n rí bàbá Awólọ́wọ̀ gẹ́gẹ́ bí threat. They were together, they went together to the United Kingdom ní ọdún náà lọ́hùn, 1957, 1958, 19. Wọ́n jọ lọ pẹ̀lú àwọn kan ní. Nígbà tá a máa dọ̀hún, wọ́n test kínní, wọ́n test kejì, wọ́n test kẹta. They now decide wípé ẹni ló yẹ kó ṣe the agreement wọn nìyẹn oníbí that Baba Awolowo is going to be their premier, is going to be the governor general or the prime minister for Nigerian government. Nígbà tán máa padà débí, wọ́n ṣe ìpàdé lẹ́yìn ìpàdé. Kí ló ṣẹlẹ̀? Wọ́n gé bàbá Awólọ́wọ̀ dànù. Ó wà lára kan tí mo ṣe ń sọ pé ọ̀rọ̀ bàbá yẹn ń dùn mí. Àwọn kan dídí pè mí, wọ́n ní mò ń attack bàbá Awólọ́wọ̀. Mi ò attack bàbá, mò ń sọ reality ni. Reality ni mo sọ. Wọ́n gé bàbá lọ́dún náà lọ́hùn. Ẹni tí ò sí nínú game rárá, Tafawa Balewa, wọ́n lọ gbé wá kó wá ṣe premier, kó wá ṣe prime minister yẹn lórí bàbá Awólọ́wọ̀. Instead kí bàbá ti bẹ̀ yẹn súnra kì pé sáwọn eléyìí ṣe bá rìn ìrìn àjò pọ̀, bàbá ò súnra kì. Bàbá tún ní láti contest for election, which bàbá won. British and the Bororos, with the collaboration of some scrupulous Igbo people, wọ́n jọ collaborate, wọ́n rig election yẹn kúrò lọ́wọ́ bàbá Awólọ́wọ̀ for another person. Wọ́n rig ẹ̀. Bàbá ò learn lesson pé those people, they are not, wọn ò ṣe é bá rìn. What bàbá is after is, I still want to rule Nigeria. Ìyẹn kọ́ mo bá wá. But that man has a very good plan for Yoruba people, or let me say for Nigeria even. That is why táwọn kan máa ń sọ̀rọ̀, wọn ní Awolowo is the best president Nigeria never had. I don't bloody care about that. But all I know is that Awolowo ní plan, ó dẹ̀ ní ètò tó dáa fún gbogbo ènìyàn. Ní àkókò yẹn, ilé iṣẹ́ lọ ṣálálu ní àkàìmọye àwọn orílẹ̀-èdè lágbàáyé tó jẹ́ wípé wọ́n wá ń bá bàbá Awólọ́wọ̀ lẹ́yìn, "Please, a fẹ́ sign memorandum pẹ̀lú yín, a fẹ́ máa ṣòwò lọ́dọ̀ yín, a fẹ́ wá máa ra nǹkan yín, a fẹ́ máa kó nǹkan wá náà, a fẹ́ ṣe báyìí, a fẹ́ bá yín dọ̀rẹ́, a fẹ́ bá yín dókòwò." Many countries of the world, some of those countries today, wọ́n wá sọ́dọ̀ bàbá nígbà yẹn, tán wá yá owó gan, tán wá yá owó, tán yá àwọn some of our resources from Baba Awolowo, from the then Yoruba as a nation. Let me put it that way. Lára àwọn country as at today, wọ́n rí nínú wọn tó wà ní number 2, wọ́n rí nínú wọn tó wà ní number 3, wọ́n rí nínú wọn tó wà ní number 5 or 6 or 7 or 8 nínú top 10 countries in the world today. Lára top 10 yẹn, wọ́n á rí mẹ́rin márùn-ún nínú wọn tó jẹ́ pé wọ́n ti wá bẹ̀bẹ̀ lọ́dọ̀ Awólọ́wọ̀. Níbo ní gbogbo iyì ẹ̀yẹ, that honour and glory, where is it? That honour and glory, níbo ló wọ̀? We have to think. Lára àwọn companies, àwọn ilé-iṣẹ́, different different ilé-iṣẹ́ tó wà tó jẹ́ pé bó graduate, you don't need to even, o nílò láti jẹ ìyà, o nílò láti ronú, o nílò láti crack brain ẹ pé what will I do for living? Máa kà jáde fún yín. I have it. Ó ti wà nínú Yorùbá Gazette. As at 1952, àwọn nǹkan tí bàbá Awólọ́wọ̀ ní 1952 to 1959 tó ti gbé ṣe. Mo wá fẹ́ sọ fún yín, tí bá ti ń kà lẹ́yọlẹ́yọ, ẹ máa kọ jáde fún mi. Èyí tẹ́ bá good, kẹ́nìkan máa bá mi kọ ní YouTube, kẹ́nìkan máa kọ ní Facebook, ẹ máa bá mi kọ jáde bẹ́yẹn. Màá máa pè é lẹ́yọlẹ́yọ fún yín, kẹ́ máa bá tí bá ti ń pè é, ẹ type ẹ̀ jáde síbẹ̀.
Tẹ́rí tí gbogbo àwọn iléeṣẹ́ tí mo fẹ́ kà fún yín, tó bá jẹ́ pé gbogbo ẹ̀ ń function lénìí, tí wọn ò kú dànù, tí Nàìjíríà ò bomi paná ògo wọn, wà wá lọ́mọ wà lóun jìyà. Ó mà ṣe o. Let me continue with the reading. Establishment of University of Ife, now Obafemi Awolowo University. Actually, I don't know, mi mọ yí ẹ̀ tán dá sílẹ̀ pàtó. The first skyscraper in the whole West Africa. Nígbà yẹn, ilé alájà gàgàrà àwòsífìlà àkọ́kọ́ ní gbogbo West Africa pátápátá, bàbá Awólọ́wọ̀ kọ́. Ó lóye iṣẹ́ tó, ó lóye àwọn tó ṣiṣẹ́ ń bẹ̀. Lẹ́yìn tán kọ́ tán, tún lóye àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Ganiyu Mujib, God will bless you. Mi ò tí ì rẹ́yìn bá mi máa kọ́ ti YouTube. Mo ti kọ méjì bẹ́ẹ̀ yẹn o. University Ife, then the Cocoa House tó wà ní Ìbàdàn, ó di méjì. The first television station in the whole Africa, WNTV, WNTV. I think that was established in the year 1958 or 59. WNTV. That is the third. Nínú gbogbo ilé tá à ń sọ yìí, àwọn tó bá sì ń function nínú ẹ̀, jẹ́ ká mọ̀. Mi ò tí ì débi kankan, ẹ máa gbọ́ orúkọ mi, ìbànújẹ́ á bu ọkàn yín. Ẹ wá ń pariwo pé kò síṣẹ́, báwo ni iṣẹ́ ṣe fẹ́ wà? Adé sọ fún ipá wà lóko ẹrú, ẹ̀lẹ́ ìgbàgbọ́. Tá a bá sí lóko ẹrú, ẹ lọ wọ́ gbogbo iṣẹ́ wọ̀nyí síta. Òkìtìpupa oil palm, ṣó sì ń function? Òkìtìpupa oil palm, níbi tó jẹ́ pé a ti ń supply epo fún gbogbo Áfíríkà pátápátá. À ń supply epo, àwọn country kan tún gbéra láti orílẹ̀-èdè wọn pé no, à ń lọ sí Áfíríkà, à ń lọ sí ilẹ̀ Yorùbá, a fẹ́ lọ gba epo wọn káti ẹ̀ wo bó ṣe rí. Malaysia came to Nigeria and took our ẹyìn. Ẹyìn wa làwọn lọ develop. Today they are the highest palm oil producer in the whole world. Àwa tá a ní, à ń jẹ̀yà. Bóyá lẹ mọ tí epo wúlò fún, yàtọ̀ sí pé ẹbí ẹlòmíì ò mọ ìwúlò epo, yàtọ̀ sí pé ó fi ṣe bẹ̀ jẹ́, ó tún mọ tán lo epo fún, ìtàn lò fún pọ̀ rẹpẹtẹ ni. Oil Palm Company tó wà ní Òkìtìpupa, ibo ló wà lẹ́ni o? Ṣó sì ń ṣiṣẹ́? Ẹ máa dá mi lóhùn. Airport Hotel, ṣó sì ń ṣiṣẹ́? Ó in function? Airport Hotel, Premier Hotel ńkọ́? Ṣó sì ń function? Then mo fẹ́ bèrè lọ́wọ́ yín, Ẹ̀pẹ́ Plywood, ṣó sì ń ṣiṣẹ́? Ṣé wọ́n sì ń function? Ẹ̀pẹ́ Plywood, wọ́n máa ṣe o. Ǹjẹ́ ẹ mọ iye àwọn tó lè ṣiṣẹ́ mẹ́? Ẹ̀pẹ́ Plywood ńkọ́? Mò ń kà fún yín díẹ̀díẹ̀ ní o, kẹ́ máa bá mi kọ́. Ẹ̀pẹ́ Plywood, jẹ́ tiẹ̀ kan sí, jẹ́ kan sí. The Western Nigerian Broadcasting Service, that is the first radio ní gbogbo Africa. Ǹjẹ́ ẹ rántí pé iṣẹ́ ọwọ́ bàbá Awólọ́wọ̀ ni? Iṣẹ́ ọwọ́ Yorùbá ni. The first radio. Mo ń bọ̀, mi ti dé, màá máa kà fún yín díẹ̀díẹ̀ kó tètè mọ̀. A lè rí nínú ẹ̀ tí bàbá ẹ ti ṣiṣẹ́ rí, tàbí tí wọ́n fúnra ẹ̀ gan ṣiṣẹ́ rí bẹ̀. Wàá wá rántí wípé ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ tó gúnyàn ni. Àwọn ọmọ jáde yunifásitì, wọn ò ríṣẹ́, wá ní kán rí ibo náà ti fẹ́ rìn iṣẹ́ náà dà. Gbogbo àwọn tí mo dárúkọ yìí tó kú ti kú. Ṣé wọn láwọn company wọ̀nyí, a rí nínú wọn tó jẹ́ foreign companies tán wá sí ilẹ̀ Yorùbá. Mò ń bọ̀. Dunlop Nigeria, ẹ jọ̀ọ́, ṣé Dunlop ṣì ń function? Ẹ máa bá mi kọ́.
Ẹ má ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ ẹ̀ẹ́dẹ́jẹ́ máa kà á. Tí bá ti kà tán, tẹ bá láfikún, ẹ máa fàfikún ẹ̀ sí. Thank you jàre, Ganiyu Mujib, máa bá mi gbé díẹ̀díẹ̀. Dunlop ṣó ṣì ń function? Èkó ló wà. Volkswagen Nigeria, ṣó ṣì ń function? Mo ń pè fún yín díẹ̀díẹ̀ o. Ta ló sọ pé dolphin? Mo ní Dunlop, not dolphin. Dunlop, àwọn tó ń ṣe táyà mọ́tò, iṣẹ́ wọn nìyẹn. Dunlop and Michelin. Michelin tún wà lọ́tọ̀, mi tí dé ọ̀dọ̀ wọn ni o. Bọ́ ẹ Dunlop ọ̀tọ̀ ni, Michelin ọ̀tọ̀ ni. Àwọn méjèèjì dà lé ní. Volkswagen, àwọn dà? Volkswagen Nigeria, àwọn dà? Ẹ máa kà á o. Gbogbo eléyìí ti parun, ó ti kúrò, ó ti lọ. Ẹ dẹ̀ wá expect báwọn ọmọ yẹn á ríṣẹ́. Leyland ńkọ́? Leyland Nigeria Limited, àwọn dà? Leyland kò lè yí ẹ̀yin youth bíi tèmi. Èmi kàwé débẹ̀ ni, mo kà á, mo dẹ̀ súnmọ́ àwọn àgbà, mo gbọ́tàn. Leyland mọ́tò, àwọn tó ń ṣe mọ́tò tún nìwọ̀n yẹn o, car assembly ni. Peugeot ńkọ́? Pan African kìnnìkan Assembly, Pan African Assembly or whatever. Peugeot òun dà lẹ́ni gan. Wọ́n pa àwọn kan ní Leventis. Ibo ni Leventis wà lẹ́ni o? Àwọn Leventis yẹn, yìí tẹ́ bá mọ̀ nípa ẹ̀ dáadáa, ẹ̀ mọ̀ nǹkan dúró fún. Àwọn dà lẹ́ni? All those companies ní àwọn ọmọ wa tó ń ṣe tán ní school tí wọn ò ríṣẹ́, tí wọ́n sá lọ sókè òkun. Àwọn company wọ̀nyí náà ti lọ, tó ti lọ ń ṣiṣẹ́ ẹ̀gbin, iṣẹ́ ìdọ̀tí. Company tó jẹ́ kó jẹ́ ẹ̀yin lẹ máa jẹ́ ọ̀gá níbẹ̀. Ó dẹ̀ yára ẹ̀ ní brain, kó láì kó jẹ́ kọ́pọlọ ẹ̀ ó ṣiṣẹ́, kó understand what is going on, what we are talking about. Ẹ̀ ń pariwo pé wọ́n fẹ́ dá ogun. Ta ló fẹ́ dá ogun? Mo ń bọ̀ bí tíde o. Màmá mi Ewétúgà, you are welcome, ma. Má pè mí. Ovaltine Limited, ṣé ẹ rántí Ovaltine tó ń ṣe bíi Milo? Ó dàbí Milo, ó dàbí Bournvita ní Ovaltine. Àwọn dà? Dead. Oh my God. Sanyo ńkọ́? Do you remember Sanyo? Àwọn yẹn, electronics náà base lé lórí. Wọ́n á ṣe TV, wọ́n á ṣe blender, wọ́n á ṣe àwo, wọ́n á ṣe oríṣi many things, electronics. Sanyo, wọ́n á ṣe fan, standing fan, gbogbo ẹ̀. Àwọn dà lẹ́ni? Imagine kí irú company tó ń ṣe television, tó ń ṣe rédíò, tó ń ṣe TV, tó ń ṣe gbogbo kinní wọ̀nyí, kí irú company yẹn kan wà níbi tí òun ṣe China láti lọ ń kó wá débi tọ́mọ Ìgbò ti máa rántí pé ẹ bá mi kọrúkọ mi sí i, tí wọ́n á gbé generator wá láti China, tí wọ́n á kọ Igwe sínú ẹ̀. Oh my Jesus, Igwe nínú generator tó ń ṣe wá láti China. Imagine kó jẹ́ irú ibi náà ti ń ṣe gbogbo kinní wọ̀nyí. Ǹjẹ́ mo yí àwọn ọmọ wa, ó yí ọmọ Yorùbá tá wà nínú ibi iṣẹ́ yẹn, tá máa ṣiṣẹ́ mẹ́, tí wọn ò ní sunkún ebi? Eléyìí tẹ́ bá ti rántí, tí bá ti ń pè é, ẹ máa bá mi sọ, kò ní bàjẹ́ fún yín. Alumanco Aluminium Company, ṣé ẹ sì rántí ẹ̀? Lafia Canning Factory, ṣé ẹ sì rántí ẹ̀? Wọ́n pọ̀ o, mò ń mú díẹ̀díẹ̀ ni o. Nigerite ńkọ́? Nigerite, ẹ bá rántí ẹ̀, ẹ̀yin tẹ́ bá ti rántí ẹ̀, máa fi sọ́kàn. Ṣé Nigerite ṣì ń function? Are they still functioning? Kí ni level functioning wọn? Èèyàn mélòó ni wọ́n lè gbà síṣẹ́ tó ń bá wọn ṣiṣẹ́ tó ń bọ̀ bíi tìgbà yẹn? Mò ń bọ̀, bí o tí ì dé o. Wọ́n pa àwọn kan ní Chanrai. Chanrai, are they still functioning? Ṣé?
Ṣé wọ́n sì wà ní Nàìjíríà? Ṣe mọ oye tí àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ ń gbà? Mi ò tí ì dé, màmá kà fún yín. Eléyìí tó bá rántí, kó máa sọ pé ó rántí ẹ̀. Bàtà ńkọ́? Bàtà, kò sí state tí gbogbo àwọn company tí mò ń sọ yìí tí wọn ò ní branches dà sí. Ó dẹ̀ lóye àwọn tó ń ṣiṣẹ́ nínú àwọn company wọ̀nyẹn. Bàtà, àwọn dà lẹ́nu. If you are in United States of America, wàá rí àwọn brand bàtà oríṣiríṣi. Wàá máa wo Nike, wàá máa wo kí lorúkọ second one, Adidas, wàá máa wo Adidas, wàá máa wo New Business and so on and so on, Dolce and Gabbana or whatever, oríṣiríṣi brand of bàtà, and thousands of people are working there earning for their living. But àwa ní gbogbo ẹ̀ ń bí, all is dead. Bàtà dà lẹ́nu. Àárín nínú yín báyìí tẹ jẹ́ ẹgbẹ́ bàbá bàbá mi, àádẹ́rí nínú yín tó jẹ́ pé ẹbí mi lọ́mọ, àárín nínú yín tájọ jẹ́gbẹ́, àárín nínú yín tó jù mí dáadáa, tẹ́ ẹ sì rántí tán pè ní gbogbo àwọn bàtà, ó ṣe bàtà, kò ṣe bàtà. Tó bá ti wọnú bàtà tó rajà, wàá máa jẹ́rìí sí rọ́ mi. Findings ló ń jẹ́ bẹ́ẹ̀. Special thanks to bàbá mi, Dr. Aliu. Mi ò tí ì dé òmo ṣe mẹ́yẹ bọ̀ lápò ni o. Wọ́n pa àwọn kan ní Singer. Ṣe é rántí Singer tó ń ṣe? Wọ́n ṣe àwọn Singer yẹn, wọ́n ń ṣe fridge, wọ́n dẹ̀ ń ṣe sewing machine, machine tó fi ń rán aṣọ. Wọ́n ń ṣe Singer, wọ́n dẹ̀ tún ṣe fridge, refrigerator. Ẹ̀yin tẹ́ ẹ bá ti lò ó nígbà tó ń lò ó ń gbà wọ́n yẹn, Nàìjíríà náà ti ń ṣe é o, kì í ṣe pọ́n lọ kó wá ní China o. China fúnra wọn gan ò dára wọn ní gbogbo àwọn yẹn o. Inú ìyà làwọn fúnra wọn wà tó ń fi Yorùbá gan yan gan o. Ẹ lọ find out. I'm not saying this because I want to talk. Go and find out. China gan mú omi ìyà ní gbogbo àwọn yẹn. Wọ́n sọ jíní. Today China is second or third in the whole world in terms of economy. Mi ti dé o. Singer Owen, God will bless you. Leonard, oh my God, ẹ má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, ẹ jẹ́ máa mú díẹ̀díẹ̀ jọ̀ọ́. Àwọn kan tó wà tó ń pè ní Apex Paper Mill, ibi tó ti ń ṣe paper. Ṣe é rántí Apex? Èkó náà ló wà. Ibì kan wà lẹ́kọ̀ọ́ tó tún ti ń ṣe aṣọ, wọn kan síbi MP lórúkọ ẹ̀, wọ́n ń ṣe aṣọ ńbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ mọ Èkó dáadáa, MP yẹn mo tiẹ̀ mọ̀, mo mọ ọ̀nà ọbẹ̀ dáadáa, ọ̀nà Palmgrove látòṣòdì. Téèyàn bá ń kúrò lóṣòdì tó ń lọ sí Palmgrove, ọ̀nà yẹn gangan ló wà. Lọ́nà tó bá ń kúrò, ibẹ̀ yẹn ni MP yẹn wà. Aṣọ ni wọ́n ń ṣe bẹ́ẹ̀, fine clothes, fine fabrics. Ṣó sì ń function, ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́? Is it functioning? Kẹrù àròjinlẹ̀. Ọlárẹ̀wájú Michael, you don't need to cry. What we have to do is to try everything in our capability to make sure we get out of this shit hole. Mo ń bàbí tí ìdè, mo rọra mú fún yín díẹ̀. Ó kún bí. Tella Fruit Canning Industry, Ìbàdàn ló wà. Tella. Ìkan náà tún jẹ́ Blaze tó wà lábẹ́òkúta. Sugar company tó jẹ́ tiwa ń bí, that is Tate and Lyle Sugar Company, is dead. The only sugar company we have in Nigeria today is Dangote Sugar. Ló bá tán. Ẹ̀ẹ́dẹ̀rú àpòjílẹ̀, ẹ̀ ronú yín pé you are once ọmọ tó fi ń yangàn ẹ̀yà orílẹ̀-èdè tó fi ń yangàn káàkiri àgbáyé. Where is the glory now? Mi ti dé o. We have Basita Sugar also in Lagos. Ẹ̀pẹ́ Plywood, mo ti sọ lẹ́ẹ̀kan. We have Ebix Biscuit, Ọ̀kín Biscuit. Ọ̀kín, ta ló jẹ Ọ̀kín biscuit? Èmi ti ẹ̀jẹ̀ yẹn ń tèmi.
Èmi jẹ ọ̀kín. Ní ọjọ́ tí mo kọjá ní Ọ̀fà, I was on my way to Ìlọrin, mo gba ibi tí wọ́n ti ń ṣe ọ̀kín bisikíìtì kọjá, omi jábọ́ lójú mi. Ibẹ̀ ti digbó. It's dead. Kò sí kankan bẹ̀ mọ́, igbó ti bo gbogbo bẹ̀ mọ́lẹ̀. What are we talking? Ọmọ Yorùbá, àní kẹ́ ẹ ronú. That glory is what ó wà hidden somewhere. Kò sọnù. Ògo tó tọ́ sí èèyàn, Ọlọ́run ò kì í fún ẹni ẹlẹ́ni, kò ní fi ẹ̀tọ́ ẹ fún ẹlòmíì. Ògo yẹn wà níbi tó pamọ́ sí. When you are ready, ọmọ Yorùbá, that glory will be revived. Ọlọ́run á dá ògo yẹn padà. Òun ni orin tí mo máa ń play ní gbogbo ìgbà ń tẹ̀mú wa. Ó ní, "Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ." Ó mì pé ipò tó wà ó sí nípò ẹ̀tọ́ ẹ. Ọmọ Yorùbá, ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Tó bá sọ fún ẹ pé kó bọ́ sípò ẹ̀tọ́ ẹ, that means pé ipò tó wà kì í ṣe ipò ẹ, kì í ṣe ẹ̀tọ́ ẹ, kì í ṣe ipò ẹ̀tọ́ ẹ tó yẹ kó wà. Dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Point tí mo fẹ́ kẹ́ dìmú ni pé ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ fún gbogbo adúláwọ̀. You are the glory, the light to the black race. Ògo yẹn wà níbi tó wà o. Ẹ̀yin ni kẹ́ ẹ jà fitafita kẹ́ ẹ lè lọ gba ògo yẹn padà. Èmi ti ń jà, mo dẹ̀ ń jà fitafita láti rí i wípé mo gba ògo yẹn padà o. Tí yín ni láti fọwọ́sowọ́pọ̀, kájọ fọwọ́sowọ́pọ̀, kájọ ṣe ká lè gba ògo Yorùbá padà. Tí n bá sọ wípé lénìí kò sí any reason tí ò fi yẹ kí ìran Yorùbá ká wà ní top 10 countries in the world. I mean the top 10. Mi ò ṣì wí, mi ò dẹ̀ ṣì sọ, mi ò exaggerate. No. Tó bá jẹ́ wípé gbogbo rádaràda tó wà nílẹ̀ yìí, tó bá yẹ pé kò sí nílẹ̀ lẹ́nìí, ó yẹ ká wà lára ìkan ọ̀kan nínú 10 orílẹ̀-èdè tó ní agbára jùlọ lágbàáyé. Ẹ já mi pẹ̀lú gbogbo tá a níwọ̀nyí. To my surprise, kò sí kankan náà tó tiẹ̀ function mọ́. Mi ì tí ì kà tán. Odùtọ́lá Tire and Foam Industry, òun dà lẹ́ni dead. Mi ò tiẹ̀ tí ì wá sí Àkúrẹ́, mo yín ká àwọn state kankan ni. Kingsway, Kingsway ńkọ́? Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ Kingsway, ṣe ṣì rántí? Kingsway is dead. Strabag Limited, George Wimpey Limited, Bogios Limited, Tarmac Limited, and so on and so forth. Ó pọ̀. Níbo ni Africola wà? Ẹ̀yin ọmọ Yorùbá, where is Africola? Where is Time Cola? Where is Olúfoam? Where is Olúfoam? Where is Murphy Cases? Tó wà ní Ìkẹjà, tó ti ń ṣe pálí. And so on and so forth. Tó pọ̀. When all these companies, nígbà tí wọ́n wà nínú Nàìjíríà, gbogbo nǹkan ń dáa létòlétò ní gbogbo ẹ̀ ń lọ, but gbogbo wọn kú intentionally. Làwọn tó lead the borrowers, the Fulanizing, intentionally ni wọ́n pa gbogbo àwọn iléeṣẹ́ wọ̀nyí, torí pé kí ni? Ìran Yorùbá ló ní wọ́n. Wọ́n dẹ̀ mọ̀ pé tí wọ́n bá fi wọ́n sílẹ̀, wàhálà ni. Òye kan wà tí òye ẹ̀yin èèyàn máa ṣe àlàyé fún yín, which I will love tá a bá rí àwọn èèyàn wa ní north kan bá mi testify sí. Most of àwọn iléeṣẹ́ wọ̀nyí, tó bá máa sọ̀rọ̀ fún yín, wọ́n á sọ fún yín wípé tó jẹ́ káwọn sá lọ òun ni wípé àwọn ò rí iná lò, àwọn ò rí gbá lò, àwọn ò rí àwo lò, àwọn ò rí kòkò. Adó ńkọ́? Adó textile, àbí kí náà ń pè é, textile tó wà ládó. Adó, yes, bí wọ́n ti ń ṣaṣọ tó wà ládó, ìyẹn tó ń kọ́. Ifọ̀n ceramic ńkọ́?
Ìyẹn tún kọ́. Olùwà Glass ńkọ́? Ó tún kú. Olùwà Glass. Bàbá Awólọ́wọ̀ àti bàbá Ajásin tí wọ́n jọjọ collaborate tó ń ṣe Olùwà Glass. Their plan was to supply all African countries pátá ní nǹkan tó ń pè ní glass. Ò bá jẹ́ company mọ́tò, ò bá jẹ́ ìtàn fẹ́ lò sínú ilé. We have the mineral resources tó fi ń ṣe gbogbo glass wọ̀nyí. Tí ò bá sí, bàbá ò ní gbé wá. Gbogbo ẹ̀ wà ńlẹ̀ bìbà ni. It's dead. Let me tell you, mo wà nínú church mi níjọ́ kan. Bàbá tó ní church yẹn, that man was a very good man, very kind, very generous. Ó wá ń béèrè lọ́wọ́ àwọn tó wà nínú church pé, "How many of you are looking for job?" He was a very rich man, very well connected. Ó wá ń béèrè pé àwọn wo ló nídìí iṣẹ́ nù yín? Pé àwọn márùn-ún ló wá jáde. Nínú àwọn márùn-ún, ó wá ń béèrè lọ́wọ́, "Kí ni ìwọ ṣe?" Ó ní banking and finance. Ó yá, dúró síbí, mo sì lẹ́sẹ̀ ní báǹkì tí màá gbé ẹ sí. Ìwọ ńkọ́, kí ló ṣe? Economics. Ó yá, bọ́ síbí. Ìwọ ńkọ́, kí ló ṣe? Kìnnì kan. Ìwọ ńkọ́? Ìwọ oníkàlùkù tó wá di number 5 ló bá ní òun ṣe, ó lóun ṣe glass and ceramic technology. Everybody bá bú sẹ́rìn. Glass and ceramic technology tí mò ń sọ ò tí ì pé bíi 4 or 5 years now. Glass and ceramic technology. Ńlẹ̀, ibo ló ti wá fẹ́ máa ṣiṣẹ́ báyìí? Iṣẹ́ ibo ni iṣẹ́ glass wà? Kí ni mo try àti mú jáde ni wípé ibo ni glass company wà tó ti fẹ́ ṣiṣẹ́? Àfi tí irú ẹ̀yẹn bá travel out. Wọ́n á tún bá travel out, wọ́n á wá lọ máa lu ọpọlọ ẹ̀ níbẹ̀, wọ́n á máa lu ọpọlọ ẹ̀ lálòrák. So where is Olùwà Glass? Dead. Ifọ̀ Ceramic, ṣẹ́rí tí ò bá yí ọ̀pọ̀lọpọ̀ yín, that ceramic tá à ń sọ yìí, kò sí ilé tí ẹ máa wọ̀ lẹ́ni tó jẹ́ modern ilé tó ṣẹ̀ṣẹ̀ ń kọ́ láti kan bíi 20 years to this time, ẹ bá tiles inú ẹ̀. Tiles náà ń pè ẹ bá. Kí náà fi ń ṣe? Ó ní àwọn ingredients tó fi ń ṣe tó ń pè ní tiles, ṣùgbọ́n èyí tó jẹ́ major ingredient inú ẹ̀ òun ni ceramic. The major ingredient nínú àwọn nǹkan tó fi ń ṣe tiles tá ẹ̀ ń lẹ̀ mọ́lé, tí ilẹ̀ á máa dán, tá máa ní, tá máa dán yòróyòró, ceramic náà ń pè o. Àwọn other chemicals, other ingredients náà máa mix mọ́ tí company á dẹ̀ process yẹ tó dẹ̀ máa di tiles. Tí Ifọ̀ Ceramic tó bá jẹ́ wípé function, we are capable of supplying all African countries. If not, kí n má exaggerate pé gbogbo Africa, at least all the West African countries pátápátá, a lè supply wọn ní nǹkan tó máa máa lò as tile. Ṣùgbọ́n lẹ́nu nǹkan dead, wọn ò tiẹ̀ jẹ́ kó má ṣe. Mélòó la fẹ́ kà? And yet ó ronú ẹ kó jòkó kó wò ó. Ìtẹ́ ẹ ti nírí tẹ́ ẹ̀ ní mọ́tò wà lórílẹ̀‐èdè míì, ẹ̀yin wá ń sáré kutukutu, ẹ̀ní kan fún yín ní kinní, ẹ fẹ́ travel out, ẹ fẹ́ fò lọ, ẹ dọ̀hún, wọn á máa lu ọpọlọ yín, wọn á máa ro ọpọlọ yín, wọn á máa forógùn bá yín rò, wọn á máa mú lò, wọn á máa mú lò. Ọ̀rọ̀ ẹ wá dàbí tọmọ ẹlẹ́ran tó wà nínú Nàìjíríà bí tí ò rí ẹran, tí ò rí egun, kò tí ẹ fojú rí egun débi tó ti fẹ́ jẹ egun. Ṣùgbọ́n tó bá tiraka tó travel out, tó dókè òkun, ẹ ò lè try kó régungun jẹ. Tó bá wà l'abroad, if you are in United States, you are in Canada, you are in Dublin, you are in London, you are in Japan, anywhere in the world ló wà tó fi pé òun gbádùn, after all, you earn like 2,000 or 3,000 or even $5,000 in a month. That is equivalent to like 2 or 3 million naira. Tínú ẹ̀ ń dùn tó rò pé òun powó, ìyà ló ń jẹ tó bá mọ̀. Kí ni exchange rate dọ́là sí náírà nígbà tí bàbá Awólọ́wọ̀ ń rule, when Yorùbá was a Yorùbá nation? Kí ni exchange rate?
Kí ni exchange rate náírà sí dọ́là? Ta ló sọ fún ẹ pé tá a bá gba orílẹ̀-èdè wa pé owó wa ò lè superior dọ́là, kò lè wọ́n ju dọ́là lọ? Kí ni Kuwait fi ṣorí tówó Kuwait fi wọ́n ju owó dọ́là lọ? Mò ń bi yín ni. Kí làwọn, báwo ni ọ̀bọ tí wọ́n ṣe ṣorí tí nàkí wa ò ṣe? Luxembourg tówó wọn wọ́n ju dọ́là, báwo ni ọ̀bọ wọn ṣe ṣorí tí nàkí tí a ò ṣe? United Kingdom tí pound sterling wọn tó wọ́n ju dọ́là, báwo ni ọ̀bọ wọn ṣe sorí tí nàkí wa ò ṣe? Ó gba ẹnu mi láti sọ wípé gbogbo nǹkan téèyàn fi ń senior orílẹ̀-èdè lágbàáyé, gbogbo ẹ̀ la fi senior British. You can argue it with me. I'm here. National Bank is part of it. Is it working? Gone. What are we talking? May God help us. Levi Nati, you are welcome. Sẹ́ẹ̀rí ìtẹ́mi ṣe ń sọ gbogbo ilé, mo fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́ ni, ẹ jòkó, ẹ ro ohun tá à ń sọ yìí. Ṣé ìbáṣepọ̀ wa pẹ̀lú Nàìjíríà ṣó lè ràn wá lọ́wọ́? Ṣó lè ràn àwọn ọmọ wa tó ń bọ̀ lọ́wọ́? Ìwọ gbéra, ó sá lọ sí Amẹ́ríkà. Èyí lè gbéra, ó sá lọ sí Amẹ́ríkà. It's coming to a certain adé àkókò kan, Amẹ́ríkà ò ní gba èrò mọ́, kò ní gbà yín mọ́. Ẹ jẹ́ ká rò àròjinlẹ̀ dáadáa. The only solution, the only option is total exit of Yoruba people out of Nigeria. That is when the glory can shine. Ìyàwó mi máa ń kọrin kan, màmá máa bínú, màá ní mi láìpẹ́ orin yẹn jáde kó bá mi gbé mi sí. Kí lórí yẹn dẹ̀ sọ? Ó ní túwọ́ ẹ lára rẹ, jẹ́ kó máa lọ. Elijah Akíntúndé ló kọrin yẹn o. That is my sweet daddy, my favourite. Túwọ́ rẹ lára rẹ, jẹ́ kó máa lọ, fàyè fún Jésù kí Jésù lè gbà ọ́. Kí dẹ̀ ní túmọ̀ orin yẹn? Wá ṣàlàyé ẹ̀ dáadáa, ó fi sọ̀tàn. Ìtò dìmú tó o bá túwọ́ kúrò lára ẹ̀ kó jẹ́ kó lọ, o ò lè rí ògidì nǹkan dìmú o. Gbogbo ẹ̀yin leaders, ẹ̀yin youths, ẹ̀yin students, ẹ̀yin òṣìṣẹ́ tẹ́ ẹ di Nàìjíríà mú gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ dẹ̀ ń wá better life. Àfi tẹ́ ẹ bá yọ̀ǹda Nàìjíríà, tẹ́ ẹ bá yọ̀ǹda Nàìjíríà, ẹ lè rí better life. Tó o bá túwọ́ ẹ kúrò lára Nàìjíríà, kó gbàgbé Nàìjíríà pátápátá, o ò lè rí better life, o ò lè rí ìgbé ayé tó rọrùn. Túwọ́ ẹ lára rẹ̀, jẹ́ kó máa lọ, kó o wá fàyè lẹ̀, kó jẹ́ kí ògo Ọlọ́run yẹn kó ṣáà. Láìsí bẹ́ẹ̀, kò sí ẹ̀ lè rí ìgbé ayé tó rọrùn. Kì í ṣe pé mò ń ṣépè. After all, ibi kájọ wà ń bì náà ní báyìí. Mi ì ṣépè, reality mò ń sọ fún yín. Nàìjíríà máa dáa. 1950, gbogbo ẹ̀ ṣáà dàrú, ó dàrú, ó dàrú gbá wọ́n wọ 1960, wọ́n náà fún wọn lómìnira. Nàìjíríà máa dáa, gbà, àwọn coup tún wọlé, wọ́n pa àwọn tó fẹ́ pa, àwọn tó escape wọ́n escape. Nàìjíríà máa dáa, gbàgbàgbàgbàgbà gbà, ó tún di 1967, Biafra War tún bẹ̀rẹ̀, wọ́n tún jà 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 di 1970. Nàìjíríà máa dáa, gbàrà gbòò, another person tún take over, gbúrúgbúrúgbúrú, ó dẹ̀ dá, ó dẹ̀ á dá o, ó dẹ̀ máa sún wọn o, gbàgbàgbàgbàgbà, ó di 1976, wọ́n tún mú Múrítàlá yàn, ó dẹ̀ máa dá, ó dẹ̀ máa dá, gbúrúgbúrú, ó di 1979, wọ́n tún ní kán dìbò, wọ́n dì í, gbúrúgbúrú, ó di 1983, Nàìjíríà máa dá, sójà gbàjọba, gbàgbàgbàgbàgbàgbà, Babangida wọlé. Oh, Nàìjíríà go better, Nàìjíríà go better, better life, àrúra àrúra, better life all over Nigeria, better life, better, better, better life. Láti ìgbà yẹn, ada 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 náà sọ, ó di gbà, Abacha wọlé, ada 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 ada, ó di gbúrúrú gbògà, Abacha lọ, Abdulsalam dé, gbúrúrú, ó máa dá, àfi tó bá dá padà sí ìjọba alágbádá, gbúrúrú, òun náà kọ̀wé, gbúrúrú, ó kọ́ gbélé yín, ó lọ gbọ́ Ọbásanjọ́ jáde inú ẹ̀wọ̀n, ní ọ̀gbẹ́ni máa bọ̀, ìwọlá trust Gbàwé yìí máa fi ṣèjọba Nàìjíríà. Òun náà gbà á. Ṣé bọ́ọ̀lù pé wá ní òun náà gbà á. Ó dẹ̀ ń ṣèjọba lọ. E go better, e go better, e go better. Kò dẹ̀ better up till now. Kò lè better. Ìdí ni wípé o ò tí ì túwọ́ ẹ lára Nàìjíríà. Máa sà, ẹ̀yin bàbá mi, I am saying this because I'm not talking to only the youth. I'm talking to all personnel, all the VIP. Ẹ̀yin tẹ́ wà nínú government. Either you are a director, you are an admin officer, you are a chartered accountant, you are an engineer, you are a lawyer, you are a permanent secretary, you are a director from the government services, from local government to state service up to the federal level. Whatever position you are holding, as far as you are through ọmọ Yorùbá ojúlówó, tí ọ̀rọ̀ ẹ̀jẹ̀ tí ò ní àtakò nínú, tí wọ́n fúnra ẹ lè fọwọ́ ara ẹ sọ̀yà pé ojúlówó ọmọ Yorùbá nìyí. I am telling you this pé o gbọ́dọ̀ yọ̀ǹda kí Nàìjíríà lọ. Má ro adùn tí wọ́n ń rí, ìwọ ló ń rí. Don't think about the sweetness, the cash you are just gaining, what you are benefiting from this current Nigeria. Don't think about it. Think about the future of your children unborn. Let Nigeria go. Tẹ́ ẹ bá jẹ́ kí Nàìjíríà lọ, ẹ kàn máa pariwo ni. Òun ló ṣe ìwọ tó bá pèrè ẹ níránṣẹ́ Ọlọ́run tàbí ìmáàmù tó bá sì ń gbàdúrà fún Nàìjíríà, ọ̀tá Ọlọ́run ni ẹ́. Ẹ lè kú re. And I will continue to say it. I mean it. Ikú ẹ̀sìn ló ń dúró dè yín. Ẹ̀ ń bọ́ Ọlọ́run jà ní. Tó o bá ń gbàdúrà, ẹ̀ ní tìjú ni. You are a pastor, you are a bishop, you are whatever, I don't want to care. Tó o bá ń gbàdúrà fún Nàìjíríà, tó o sì ń gbà á, ayé ẹ̀ ti ta ògbọ́n. Ò ń ṣe lótìtọ́ àti lódodo, o kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. If you are truly a man of God, wàá jókòó, wàá bọ́ Ọlọ́run sọ̀rọ̀, wàá gbàdúrà. God show me. Ọlọ́run ò dẹ̀ kì í farapamọ́ jẹ̀yàn níyà. Ọlọ́run á fi òtítọ́ àfihàn ẹ́. Then tí wọ́n fúnra ẹ̀ bá lu ọpọlọ ẹ, sometimes Ọlọ́run ò ní dá ẹ lóhùn, àní use your brain. Tó bá jókòó tó lu ọpọlọ ẹ, wàá rò àwọn tó ń gbàgbọ́ jù mí lọ. Wọ́n ti gbàdúrà fún wọn Nàìjíríà sẹ́yìn sẹ́yìn. Kí ló dé tí Nàìjíríà yẹn ò pàpà dáa? Then jẹ́ kí n change àdúrà mi. Nǹkan tó bá ń ṣe lójú kan, tó ń ṣe lójú kan tí ò mú result tó dáa jáde, do it another way. Kúkú change àdúrà ẹ. Ọlọ́run o, tó bá jẹ́ pé kí Nàìjíríà pín ló máa jẹ́ kí ìrọ̀rùn dé bá everybody, ìwọ Ọlọ́run bá wa pín peacefully, kó tẹ wàá máa gbà bẹ́ẹ̀. Kàkà kẹ́ máa gbarú ẹ̀ níjẹ́ gbà. Oh Nàìjíríà, will God give us this? Irọ́ ló ń pa. Káwọn olóṣèlú bá lè rí ẹ̀ kán gbowó wá fún ẹ ló ṣe ń gbàdúrà fún Nàìjíríà. Ó lè ní gbogbo yín. Tó bá sì ń gbàdúrà fún Nàìjíríà, ó lè ní ẹ, onírọ́ ni ẹ. Florence Ahimiafe, God bless my mom. Yeah, thank you. Agbàbíàká. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu òfà ọ̀nà fún ní òjẹ́. Thank you. Abọ́rọ́lá ń sọ fún ọmọlúwàbí tí ó bá dé inú rẹ̀, it will turn to odindi adodindi. So as I dey talk, person wey wan hear make e hear, person wey no wan hear make e no hear. I don talk my own. The remaining one dey for your own hand. I don tell you say make you túwọ́ ẹ lára rẹ̀, jẹ́ kó lọ. Let Nigeria go. Tẹ́ ẹ bá jẹ́ kó lọ, tẹ́ sì gbàgbọ́ nínú 2023, tẹ́ sì gbàgbọ́ nínú pé ta ló fẹ́ san pension yín, tẹ́ sì gbàgbọ́ táyé bá rọrùn, táyé dẹrùn, ìyà ò lè jẹ yín. Grandma tèmi, ìyá tó bí ìyá tèmi, títí dọjọ́ ọkú ẹ̀ ló gbowó ní Canada. Kì í ṣe citizen, wọn ò bí síbẹ̀, ṣùgbọ́n ó travel, ó lọ́mọ síbẹ̀, ó lọ. Àwọn òyìnbó wọn ò fẹ́ fi ọ̀rọ̀ àgbàlagbà arúgbó, wọn ò fi ṣeré. Ìrọ̀rùn wà nílùú yẹn ni, ìrọ̀rùn ó wà nílùú yẹn. Economy wọn dáa ni, foundation wọn dáa ni. Òun náà ṣe rántí pé màmá yìí, jẹ́ ká máa fún lóye báyìí lóṣooṣù kó máa fi jẹun.
Wọn ò ń ṣe citizen o. Títí tó fi kú ni màmá ń gbà á. Tí ìjọba wọn bá dáa tó rọrùn, ta ló sọ fún ẹ pé tá a bá gba Yorùbá nation pé kò ní rọrùn? Ta ló sọ fún ẹ pé ìyà máa jẹ? Ta ló sọ fún ẹ pé you will suffer? Or do you think tá a bá gba Yorùbá nation wa, gbogbo ẹ̀yin tẹ́ tá a mú kúrò nínú Nàìjíríà, tá a jọ darapọ̀, tá a jọ wá, tá a jọ build orílẹ̀-èdè wa, ó rò pé kò ní sí data everybody? Ó rò pé kò ní sí ni tí wọ́n fi mọ̀ pé you are a pensioner, oyè ọdún báyìí ló ṣiṣẹ́ ní Nàìjíríà, oyè ọdún báyìí ló lò, o retire tàbí o retire? Ó rò bí a kò ní sí gbogbo records gbogbo ẹ̀ ní débi tí wọ́n á ti fi ẹ́lẹ̀ pé kíyà jẹ́? Ẹ̀yin ní kẹ́ make up mind yín, ẹ̀yin ní kẹ́ pinnu lọ́kàn yín pé tó, we are ready for this. Don't hide. Ẹ bá ẹ mi ìfẹ́ ṣe síta, kọ́ má bàa rí mi, kọ́ má bàa mọ̀. Tó bá ń ṣe bẹ́ẹ̀, ń tanra ẹ̀ jẹ ni o. Láti lo 1 hour ọtí ilé mi nìkan ni mo dẹ̀ ń sọ̀rọ̀, orí ti fọ́ mi. God bless you. Ọmọlúkà is my name. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin. Lọ́la, ẹ pàdé mi àti bàbá Dr. Aliu à ń bọ̀ gbẹ̀gbẹ̀ tí gbẹ̀gbẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀ ní ọjọ́ Sunday. Ẹ tún máa wá ríran wò. Sunday yẹn tí ẹ máa lé yàtọ̀. Bàbá tí mò ń gbé bọ̀, bàbá kò gbèrè gbè mí, ìlú mọ̀ọ́ká olórin ẹ̀mí tí mi ìfẹ́ dárúkọ wọn, wọ́n máa yọ sí yín wẹ́rẹ́ lọ́nà ìyanu, lọ́nà tẹ́ ẹ̀ lérò. Ẹ máa rí wọn lọ́mọlúkà Great TV. Mò ń bọ̀ ní títì.
Hello there, my dear friend. There are some things that are just too easy to achieve in life, just like touring several countries without stress. When you travel with Divine Travels and Tours, your foreign trips are as possible as 1, 2, 3, and 4. Okay, here's another one. Just like me, did you know you can watch the 2026 World Cup live? Yes, I told you some things are too easy. If you talk to Divine Travels and Tours now, I mean very quickly, you can begin to book your visas for the USA, Canada, and Mexico 2026 World Cup. As a registered travel agent, member of the USAARC/IATA 1062390 since 2006, Divine Travels and Tours is certified. No hidden charges, no failure story.
Bó ti rí gan-an lẹ gbọ́ yẹn. Ìwọ tó bá fẹ́ rìnrìn àjò lọ sókè òkun, Amẹ́ríkà ní, Canada ní, tàbí èyíkéyìí nínú àwọn orílẹ̀-èdè ńláńlá tó wà lágbàáyé, tètè kàn sí Divine Travels and Tours lẹ́nìí. Ìrìn àjò tó fini lọ́kàn balẹ̀ tí kì í ṣe talágbèédá.
For more information, call the following numbers: +1 713 459 2042, +1 917 227 3077, +234 803 474 1976, +234 703 182 6828. Divine Travels and Tours. Let's travel.
Thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ dúró tì wá látìgbà tá a ti bẹ̀rẹ̀ títí tá a fi parí ètò. Mo appreciate yín, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àánú Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ẹ jẹ́ ká pàdé lọ́la. Tá bá ní ká máa sọ lọ, ká máa sọ lọ, àní kúrò níbí lẹ́nu. Ọ̀rọ̀ pọ̀, bàbá Sàlá ló ń jẹ́ bẹ́ẹ̀. Thank you and God bless you. Ọmọlúkà is my name once again. Please share it. Thanks so much.